Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless.
Ilé òdiwọ̀ gbogbo ilé tó yí àpò yìí, ọlọ́mọdé ó tú láíláí.
هي الدار دار الأذى والقضاء.
Lára ọdẹ tẹ́ ẹ ṣe fún ilé wa tá a lè gbàgbé. Ilé òdiwo ni, Ilé amúlòkó ni, ilé lọ́dẹ̀ bí ògún ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yí àpò báyìí.
Ilé òdiwọ̀. Ilé àpò báyìí.
Kò sílé tí wọn ò ti bí àfà jòkó lẹ́lẹ̀. Kò sílé yẹn tí wọn ò ti bí á ó dà wà lọ́dọ̀ síbí. Àmọ́ ti dá ara ti rọ̀ ọ́ ni lọ́jọ́gbó. Ọdún ti kọ̀tún lánàá, gbogbo ìràwọ̀ ti dé.
ودار الفناء ودار الغيار.
No, kò sí tíráàsì ńlẹ̀ mọ́. Tí bá ti di pé ọdún kújọ́ mẹ́ta báwọn ọ̀tọ̀ làwọn tí mo ń gbé jáde kò yé yín ni. Náà.
فلو نلتها بهذا فيها لمت ولم تجد منها الوطر.
Àti yóò bá níbẹ̀ tí ì dé. Ilé ìdíwọ́ ẹ̀sìn yóò bá nẹ́bí.
أيا ما يؤمل طول الخلود.
Yóò wọlé dáadáa. Ìyá ìyá ẹ béèrè pé kí ni a ṣe fún wa nílé wa tí wọ́n dùn mímì.
نعم.
Tí wọ́n ṣe.
Kò ságbó létẹ̀ ti bí àfa.
Kò sí.
Ọmọ yín sì fà bí kí wọ́n dá mọ́sálásí lẹ̀ ẹ̀ gbà ni.
Ẹ gbà ní.
Yá a ilé ìmọ̀mù náà babaláwa máa lọ a ní kù lábẹ́ wọn.
Àní kò lábẹ́.
Kábọ̀ níta kàtá tó kún ẹni wọ́n ti yapa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan tẹ́ ẹ rí sẹ́wọ̀n.
Ọkàn tẹ́ rí sẹ́yìn.
A lè dúpẹ́ rẹ tẹ́lẹ̀ jáde kìá mọ̀.
Allahu akbar.
Ilé tí iná tì ní tú láéláé.
إذا ما كبرت وبان شباب فلا خير في العيش بعد الكبر.
Àwọn àáfàá ìmọ̀mù àrójò ni ẹ wọlé o.
لا خير في العيش بعد الكبر.
Ọ̀rọ̀ mi ní òjágùn.
Ìjagun.
Ọ̀pẹ́ èyí ń ẹ wò mí dáadáa, ẹ wò mí.
Ilé wọn.
A máa gbé fún yín lọ ni.
A máa gbé fún yín lọ nìyẹn.
Tí ẹ bá nílé wa nìkan ni kó máa ké sá kó máa kí ìrun ní àyè.
Wọ́n dáràn kí.
Lọ́jọ́kó lẹ́lẹ̀. Ẹ̀sán tó wà nílẹ̀ fún kó tó dé. Jòkó wọ́ọ́rọ́ ọdún kọ̀túnla, no rubbish.
أيا من يؤمن طول الخلود.
Àwọn tó bí mi ti sọ̀kalẹ̀ báyìí.
الخلود عليه ضرر. إذا ما كبرت وبان شباب.
Láti ìmọ̀júmọ́ ni a ti dé pé ó yá.
فلا خير في العيش بعد الكبر.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀yin bàbá bàbá ìbẹ́ ti bá náà bàbá yín lẹ̀ ń ṣeun.
Ẹ ń ṣe é.
Ẹlọ́kẹ́ bá bẹ̀rẹ̀ tẹ bí ní ìsìnkú ọmọ ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Ọmọ síbẹ̀ ṣe ń ṣe é. Ọmọ yí padà.
Níbi tí bàbá wa Síákù Ìsáàkì ẹ̀ pè ní Síákù Dámẹ̀dúkà. Awúsá ni Dámẹ̀dúkà ẹni tó ní gbogbo nǹkan. Ìsáàkù Dámẹ̀dúkà ọmọ ẹni tó ní gbogbo nǹkan lọ́wọ́.
Gbogbo nǹkan lọ́wọ́.
Ìtumọ̀ rẹ̀ nítorí ẹ̀mọ́ ìtumọ̀ ẹ̀ Mẹ̀dúkà Dámẹ̀dúkà ni.
Ìdúrókà.
إذا ما كبرت وبان الشباب.
Ààrẹ àwọn àti mọ́mẹ́nì ọlọ́nìkan lórí.
Allahu Akbar.
Àti ẹ̀kẹrin.
Àtẹ̀kẹrin.
Bàbá Sàláùdín ẹ̀kẹrin. Níbi tí màmá ẹnì kan wá fẹ́ràn ọmọdé, wọ́n tún wá jọ máa sọdẹ́ jọ máa yíde. Lèmọ́mù ti ń yíde ọ̀rẹ́ wọ́n fọ fèrè wọ́n jìyàn lóru wọ́n jọ wá sọ́de lọ.
Sọ́de lọ.
Ibi tí wọ́n sọ̀rẹ́ dé.
وبان الشباب.
Bẹ́ẹ̀ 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 ni gbogbo ilé tó yí àpò yìí, ẹ̀yin náà ẹ̀dùn mi ó mú akọjọ́ orí. Nítorí bá ti ń ṣèràn wa, ẹ ti gbà kan rí, àbúrò ní wọnú ìrántí náà.
فلا خير في العيش بعد الكبر.
Ẹ̀ sí ámì dáadáa. Ọ̀pẹ́ èyí gbogbo ẹ̀kọ́ bá ń dún lọ́wọ́ lé òdiwọ̀ náà mọ́mú sàdá gọ́gọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ó yá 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 yá.
أيا من يؤمل
Èmi ń pè yín ẹ̀tún yá kíyàn.
طول الخلود.
Àbáwọ̀ àgbà láti ìlú wa nílùú Minna.
Fáwọn àgbà. Ìlú wa Minna.
Ìmáàmù àwọn ODU ní Minna.
Àwọn ní wọ́n máa gbà wá lálejò tá a bá lọ mí. Ẹsẹ̀ tí kò wálé ni. Ọlọ́run jìnnì rọrùn fún yín.
وطول الخلود عليه ضرر.
Àwọn tí yóò bá anábì ti lọlé.
إذا ما كبرت وبان الشباب.
Ọkọ tó bá dáa,
Tó dáa.
èèyàn tó láti má pa ìyàwó rẹ̀ lé.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá wa ni wọ́n lọ yìí.
Ni wọ́n lọ yìí.
Lórí ìyá wa tí ìyá wa ìyá tó bí àwọn Nurudeen. Mọ̀mọ́ onídìrí. Lórí ìyá àgbà tó bí ìyá tí máa dákọ̀ lóde ń bẹ̀ wọ́n. Níbi tí ẹgbẹ́ bá ń kà sí, níbi tí wọ́n páàkì ọkọ̀ mi sí, wọ́n sẹ̀ kó dé ń bẹ̀.
Òde.
Sàárè ìtọ́nà lọ́ọ̀kan bẹ̀ bó ló yẹ.
أيا من يؤمل طول الخلود وطول الخلود عليه ضرر.
Àwọn tí wọ́n ti lọ, Ájì Murtala ti lọ, Ájì Abdulaziz ti lọ, Ájì Yunus náà tó wà lọ bá wọn nísìn.
إذا ما كبرت وبان الشباب.
Sẹ́yìn wọ́n ti ń dàgbà. Ẹ sì lọ́mọlé òdiwọ̀ ni ẹ sọ wọn kẹ́ni màgbá ìṣẹ́gbẹ́ yín.
فلا خير في العيش بعد الكبر.
Gbogbo tí mo dákọ̀ ilé mi mọ̀.
Akọ́kùnmọ̀ lọ.
Tí mo mọ̀ ọ́n báyìí.
Ọlọ́run jẹ́ àrí pé.
Bó o lọ wí.
إذا ما كبرت وبان الشباب.
Òìdè yìí.
Òde yìí.
Òìdè ńlá ni.
Òde ńlá ni.
Ẹ̀yẹ́ tẹ́ ẹ kù láyé mo bá yẹn sọ̀rọ̀ ọjọ́ òní àmọ́ òun fi máikrófóònù sọ wọ́n á pa ìwé yín lónìí. Ẹ má jẹ́lé yìí ó tú. Gbogbo tẹ̀ mú káàkiri òde irọ́ ni bẹ́ẹ̀ bá lómi lámù ti lọ lé wọ́n pa níta lé bàbá rẹ̀. Yàrá tí kọ̀ọ̀kan yín mú kẹ́tó di géńdé kẹ́tó máa sáká ẹ wá tún mú ẹ tún sí. Wọ́n ṣe bí yẹn síbi kan tí kọ̀ yín sí. Fún wọn tán ẹgbẹ́ abẹ́ dáhùn. Tá a bá ti wọ bíi ìkíní ìkejì yàrá tínú tí wíńdò rẹ wà lẹ́yìn ìgbà àbí ń gbà tó.
فلا خير في العيش بعد الكبر.
Yàrá tí báyìí báyìí ìta kan bẹ yàrá tí ń nà tàbí ń gbà.
فلا خير في العيش بعد الكبر.
Ṣé wọ́n mọ̀ yín o? Mo lọ wí.
فلا خير في العيش بعد الكبر.
Gàgàgò kò sí wàhálà. Mo lọ wí.
فلا خير.
Ẹ̀bẹ̀ tá ń bẹ̀ yín. Tá ń bẹ̀ yín ẹ gbọ́ o.
Ẹ gbọ́. Ẹ gbọ́.
Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa kẹ́ sì gbọ́.
Ẹ sì gbọ́.
Kẹ́ gbọ́ kẹ́ sì lò ó.
Ẹ sì lò.
Ìjẹ́mi àti tàbá arákọ̀ jù bá ń lọ. Òní ni ó tó parí. Kì í rí mi kí n rẹ́rìn-ín sí ma ní wáyé tẹ́lẹ̀ kí màmá yín ó kú síta. Ó ní kó dá mi lóhùn. Náà.
فلا خير في العيش بعد الكبر.
Wọn máa bóun náà sọ̀rọ̀ ìgbà tó ní tó wá bá mi kí ìyá sàlẹ̀ ìsìn mo ní sẹ́sì gbọ́lẹ̀ òdiwo tí mo kọ́ sọ fún un. Tó bá ní wọn tí ìgbọ́ èmi ò ní wá. Ó wá níbẹ̀ náà làwọn wà. Mo ní bọ́lá tí wá kí onílé òdiwo làwọn wà mo ń wà wá nísìn. Mo wá tún bí lánàá gbà tó dé tó dé tó kérò lẹ́yìn ẹ dákun ọ̀la làdúrà mo ní bó láti ṣe tó bá dákọ̀ bòmí wà láì òní lọ. Tèmi nù. Ọlọ́mọdé ń dalẹ̀ àwọn tó bí mi.
أيا من يؤمل طول الخلود.
Ṣé ẹjọ́ wá ní tí wọ́n tó ṣe bẹ́ẹ̀ ẹjọ́ wá ní. Mo ní bó láti ṣe nílò òdiwọ̀ mi òun wà wá ń gbà náà. Torí pé kí ni dára tí bàbá nù jẹ́ lẹ dá padà lónìí.
Allah.
Ilé ọlá ò gbọdọ̀ dahoro. Bẹ́ẹ̀ yóò bá ti owó wọn nílé ọlá àwọn tó kọ́ ọ lé wọn ṣépè.
وطول الخلود.
Àwọn yòókù máa wálé ọdún fún wọn tán. Ẹ gbọdọ̀ má wálé ọdún lọ́dún ni. Ń sì wá ń wá wò yìí. Agbolé mu wà ojú mi ó ka yín. Ẹ sì ń bọ̀ ṣe é gbọ́ wọ́n náà sì ń bọ̀. Ah, àánú ló dé àmọ́ wá ń tiẹ̀ mọ ọ̀rọ̀ àtìyàwó rẹ̀ tẹ́ wọn kúnra bẹ́ẹ̀.
وطول الخلود.
Mo máa rí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
عليه.
Nàró kí wọ́n rí wọn tó ti bá wí kò lọ́rọ̀ sí ìjókòó padà.
وطول الخلود عليه ضرر.
Ìlú ọmọ kàbírí ká.
إذا ما كبرت وبان الشباب.
Ìyá ọmọ ìyá wa yìí, màmá yìí máa sun ẹkún ni ìyá àgbà tó kù yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún tún sún àbí? Wọ́n máa bomi lójú ni pé ilé yìí, ilé yìí, ọlọ́mọdé ó tú láéláé.
Ilé yìí. Ilé yìí. Amínà.
Bẹ́ẹ̀ bá sàmì yóò dùn mí.
Amínà.
Náà.
فلا خير في العيش بعد الكبر.
Àbí?
أيا من يؤمل طول الخلود.
Tí ẹ bá ní kí ní dùn èmi jù lónìí? Àsọpẹ́ ní kí n sinmi ní hospital, kí n sinmi díẹ̀, kí n sinmi díẹ̀. Àìmáa sí ìta àìmáa kan ọmọ kí n pé ẹ kú ìjòkó bàbá ìbànújẹ́ ayé mi nù. Èmi la kọ ìkan ló ràn kan. Ibi tá a faná lọ, àbá àtọ́ná 25 ọmọ kò tó transformer tó fún un ní náà. Bá a bá tó náà 50 mọ́lé tó ṣe yòó sótó transformer. Tá a bá ti pa kí ni transformer ó ṣe, kí ni náà ṣe?
Yóò kú.
Tí a bá pa transformer ẹyọ kan, ẹ wo iye ẹ̀dẹ̀ tí ò ní níná mọ́. Bẹ́ẹ̀ lójú orí ṣe rí, ojú orí ní transformer. Tẹ́ bá ti jí ó bàjẹ́, gbogbo tẹ́ ẹ faná lọ kò ní ṣe é wọ̀ mọ́. Wọ́n gbọ́.
Ọkọ̀
Ẹ ń gbọ́. Sáré ni jẹ́ ìjọba máa lé mọ́. Ẹ sálọ yẹ́nyẹ́ ni àbẹ́ni tí ń lé ẹ ká. Ń mọ ilé aláwọ̀ àbílẹ̀ aláàfáà àtẹnudọ́ ti lágbóró yín ti ń ṣe. Ìgbà kálukú wa sálọ tí ò sí lé mọ́, sẹ́ti jẹ́ tí wọ́n ní jẹ́. Ṣé kálukú ti da tí ò ní dà?
Tí ò ní
Ó dàtà ní sí ọ lẹ́yìn ìlú náà tó fi ní lárí.
Tó fi ní láárí.
Ọ̀nà sáfàdì agboolé, èyí tó ọkàn lẹ́yìn òjò agboolé lọ.
Àbí?
Ẹ jẹ́ abẹ́rẹ́ wá sí.
تفكر في مشيبك والماء.
Àwọn àtàtò kó tiẹ̀ gan la wá ní láárí.
Ọkọ̀
Màá ní wọn lè pa mí ẹ̀ní ẹbí mi. Èmi ní o, wọ́n tún máa kí ẹ lọ́ọ̀ká ẹ̀ lẹ́ o.
تفكر في مشيبك والمآب.
Èmi sì máa sábà gbolé, ìyá mi ò fèèyàn dájọ́. Ta ni ó Fèmí dájọ́? Ẹni tí ìyá rẹ̀ ò bá jẹ gbì kò lè kú gbì.
Èlé kúkì.
Ọlọ́yin sọ bá a kà.
Ọlọ́run bá sọ bá ká.
ودفنك بعد عزك في تراب.
Kódà lára tèmi ń ṣe, èmi alẹ́ bìkan ní ọ̀sìn wà kákọ́ tó jòkó, màá ní bàbá mi ò tọ́ nǹkan ságàfẹ́ ní ẹlẹ́ni.
Àbí?
N ò lè tọ́ fún mi kó ṣiṣẹ́. Tọ́rọ́ lọ bàbá tí mo rán ró ni bàbá mi ò bá ti yàn jẹ́ kó ní wọ́n ti ba tèmi jẹ́. Kálukú ó tẹ̀rí gbé tó bá ṣe ni.
Allahu Akbar.
ودفنك بعد عزك في تراب.
Wọ́n sì tí ò ní gùn.
Tí ò ní gùn.
Mo kí bàbá wa díà. Mo káyọ̀ òdiwọ́. N ní tú òdiwọ́ palẹ̀ lónìí. N ti ń jẹ́ òdiwọ́ ọmọ yín ò mọ́. Àwọn tí ń tẹ́jú agbolé wa béèrè tó bá rújú fún wọn. Allah Akbar.
تفكر في مشيبك والمآب.
Àwọn tí a mọ̀ tí nǹkan sọ tí a bá ṣe gáàrà báyìí, ilé òdiwọ̀ àgbà ní ẹjẹ́ ń bẹ̀. Lẹ́yìn kí ní ilé òdiwọ̀ àgbà òye.
ودفنك بعد عزك في تراب.
Èèyàn kú tán ni. Èèyàn kú tán ni.
ودفنك بعد.
Bàbá Jèmísì tó níbí tí a bá lé olè tí wọn ò rí mú nílẹ̀.
Ipa wọn ò ká.
Ń wá wá ta ẹ̀. Igi wà níbí, ó wà níbí, ó wà níbẹ̀ níbi ìsọ níbi ọ̀dọ̀ ya alákàmbẹ̀. Wọ́n á máa fa tòun bá gbé Jèmísì òde màróró. Tí a bá ti falẹ̀ mẹ́ta, bàbá wọn jáde yóò lọ mú olè lójú ẹsẹ̀ ni.
Allahu Akbar.
Njọ́ tó de baro náà ọmọ kiri Jèmísì ní àyè. Pálọ̀ bàbá náà ni.
ودفنك
Sẹ́yìn mọ̀ yín o.
بعد عزك في تراب.
Mo tó pamọ́ fẹ́ tú fún yín lónìí.
إذا وافيت قبرا أو تقي تقيم به إلى يوم الحساب.
Ọlọ́run láti ìfẹ́nu kàn lónìí, má jẹ́ lòdì wo dahoro.
وفي أوصال جسمك حين تبقى قطعة
Ẹ̀sìn á bí dáadáa. Ìmọ̀mùlẹ̀ ìyá wa nìyẹn. Ìmọ̀mùlẹ̀ alápẹ̀.
ممزقة الإهاب.
Ẹni bá yóò bá anábì òní ṣòfò.
فلولا القبر
Ẹ̀yà Ní tó wọn.
Bẹ́ẹ̀.
Ẹni kí ló fà á? Ọ̀rẹ́ mọ́mọ́ òsèlú lèmi gbé. So láti kéke wọ́n ti tírèènì ní ẹsẹ̀ wọn ni wọ́n jòkó gbogbo àgbàlagbà tó ń daṣọ bọ̀rọ̀ wá kiri àwọn lálẹ́ kò sẹ́ni tí ń mọ̀. N tó ṣẹlẹ̀ láti ọmọ ọdún 4 tí mo fi dàgbà báyìí kò sí ìtìmọ̀ òwe lò.
فلولا القبر صار عليك سترا.
Wá sí.
Wá sí.
Onítàwà kár.
تفكر في مغيبك والمآب.
Ẹ̀yin tẹ̀ wá ń bí o. Onírònú.
Ronú.
Má gbèpè.
Má pèpè.
Toríjọ́ tó léwu lórí.
Wọ́n léwu lórí.
Ọlọ́run bá kẹ́ mú ìdí.
Àmín.
Ọlọ́run bá gẹ̀.
Àmín.
Bá yọ́nú sí bá gbálẹ́rú.
Àmín.
تفكر في مشيبك والمآب.
Allahu Akbar. Ọlọ́run bá kẹ́ Zikiru.
Àmín.
Ọmọ ẹ̀yà kíni. Bẹ́ẹ̀ni, onímọ̀ bá a ṣe mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò alágolo.
Alágolo.
Tá a máa fi kíni táyà sí.
Bẹ́ẹ̀ni.
Onímọ̀ bá wa ṣe níta rẹ̀.
تفكر في مشيبك والمآب.
Gbogbo tí ń dákọ̀ yìí kò sí nínú ìtàn àjọṣe ni.
ودفنك بعد عزك في تراب.
Ọlọ́run bá kẹ́ àti táìbá. Ọmọ ìyá ti ẹnu tó lọ́kọ láì lè òjò nílé lè mọ́mù àbí ń gbà á.
تفكر في مشيبك والمآب.
Àbí ń gbà á.
ودفنك بعد عزك في التراب.
Bí n bá tú nǹkan lẹ̀ ẹ̀rù ní bọ́mọdé.
ودفنك بعد عزك في التراب.
Ó lè jẹ́ ronú ẹ̀jẹ̀ wá bí ẹjẹ́ ronú.
Yá ronú.
Béwu bá dé téwu bá béèrè tá a fi ọ̀sán ṣe ǹjẹ́ a ní tá a fi dáhùn.
Ẹni tàbí dáhùn.
Kálukú ẹ̀ ń gbẹyẹ ṣègbè ń dápè.
Ń gbẹyẹ.
Kẹlẹ́ mọ̀ pa àti lọ ká tó padà dé. Àwa ti rí yàkínà àti rámàdájú Ọlọ́run. Pé ayé ò jẹun pa.
Ayé ò jẹ́ ń pa.
Wàá má yà kó dọ̀ọ́lá àmú tú kalẹ̀ kọ́ nísìnyí.
Allahu akbar.
تفكر في مشيبك والمآب.
Ẹ kọjú òkè káyé má fura sí ọ.
Ọjọ́ òkè.
Kálukú gbọ́n tá a fẹ́ sọ ni ká máa lọ àṣìṣe àti tó ẹnìkankan láti rí. Bọ́ọ̀sì fẹ́ fò náà fò. Kò sẹ́yẹ tó fò tí ò ní bà. Gbogbo ẹ̀ tó fún yín lágbára ti kú tán. Ojú náà ti kú èéfín ló kù ńlẹ̀.
في مشيبك والمآب.
Èyí tẹ̀ wá bí tẹ̀ ti léwu àtẹ̀jẹ̀ tí ní ẹjẹ́ ronú.
Ẹja ronú.
Níjọ́ tí àgbà bá dé kí láà fi lo àgbà.
Kí la fi lo àgbà?
Gbogbo ẹ̀dá tó bá da ọ̀sán rú alẹ́ rẹ̀ ò ní dáa.
Allahu akbar.
Òní bí kéèyàn ó tọ̀ lọ́jọ́ alẹ́ kó gbé mu.
Pè wọn.
Kó yàgbẹ́ kó fi rárá.
Ọjọ́ rárá.
Kí ẹ gbóúnjẹ fẹ́ràn kó wọn àtẹ̀ràn ọmọ jẹun. Gbogbo ẹ̀dá tó bá dàrú fún bẹ́ẹ̀.
Tó dàrú fún bẹ́ẹ̀.
Ọlọ́run kò da tiẹ̀ rú. Al-jazā'u min jinsil 'amal. Iṣẹ́ téèyàn bá ṣe déédéé ẹ̀san rẹ̀ ni ó gbà lọ́dọ̀ Ọlọ́run.
Tó bá ṣe.
تفكر في مشيبك والمآب.
Ẹ jọ̀ọ́ lóko kan bẹ̀ yẹn ọmọ kan fún bàbá rẹ̀ ó fún un ní omi ìgbẹ́mu.
Ẹ jọ̀ọ́. Níbẹ̀. Lómi ìgbẹ́mu.
Ẹ ti rántí àbà náà tó bá dàgbà ń bí àbá tó bá bàtà lẹ́nu bàbá wọn. Ó wá fún bàbá rẹ̀ ní omi ìgbẹ́mu lábà kan níbẹ̀ wọn.
Lómi ìgbẹ́mu.
Ọ̀fà náà ti lo oko náà gẹ́gẹ́ bẹ́yìn náà ti lo oko kí ló kọ oko yín nàró tàbáràkà.
Oko.
Ẹrú ọ̀sìn ọgbà àjòkó wọ́n sọ fún ọ ní àbọ̀ ọlọ́rí ọgbọ́n ni.
تفكر في مشيبك والمآب.
Tí a bá lọ inú wọn wà yẹn wé tí a bá wọ́n di etí yẹn nǹkan mi ò fẹ́ sí ẹ́ lóko ẹrú ọ̀sìn.
Ọ̀.
Tó sojú wa pọ̀ díẹ̀.
ودفنك
Bá àgbàlagbà ṣe ó jẹ mọ́ tó pọ̀.
بعد عيسك في تراب.
Lóru ní ìsọ̀ ní ẹrú ọ̀sìn ní tiẹ̀. Ẹ́ òun mọ̀ bẹ́ẹ̀ tiẹ̀ ó mọ̀ bẹ́ẹ̀ ó mọ̀ oko ẹrú ọ̀sìn. Ṣé ẹ ti wá yin oko nù ni? Ó ti bọ́ síbẹ̀ o. Tó o parí wọ̀ lọ.
تفكر مشيبك والمآب.
Ṣebí fún wọn tán, ṣèbákùnrin takuntakun ni ẹ lọ́jọ́ yé mẹ́ kí n fi ń joyè mẹ́.
ودفنك بعد عزك في ترابي.
Mo fẹ́ dá yín padà sí àná.
Lánàá.
Kálí bá a ronú pé kò yẹ ká bò ní jẹ.
Allah.
Nínú ẹnu bá àwọn tó lọ tó lọ tó lọ tó lọ tó lọ. Mo tún abẹ́ kan tí ń bọ̀ lẹ́yìn mi mọ̀ pé mo máa gbolé ìdára. Wo tí ń wí ìṣèlú ojú wọn ní fi ń sọ.
Bẹ́ẹ̀ni.
Èwo náà pè ní rọ́ńbẹ̀.
Kò sí rárá.
ودفنك بعد عزك في ترابي.
Kóyè ní tó sọ kínní kan, bàbá tó bí àwọn ayé lẹ́sọ̀ yìí. Ní gbogbo àdúgbò yìí, àwọn ẹ̀kọ́ ní tẹlifíṣàn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ẹ̀dẹ̀ wọn gbọ́ọ́rọ́ ló ṣe ń gbà náà báyìí. Ọ̀ẹ̀dẹ̀ tẹ́wọ́n lọ pẹ́pẹ́ tẹ́ sí. Ó lọ tó tóbi tàwùrù. Wọ́n á gbé TV síbẹ̀. Á wà á ṣe kéékèèké àmọ́ àwòrán bá. Wọ́n ti gbajúmọ̀ ti pẹ́ bẹ̀yẹn.
ودفنك بعد عزك في ترابي.
Wọ́n sùn bí ìtọ́ ọmọ ìdẹ́gbà tí wọ́n ti wò.
ودفنك بعد عزك في ترابي.
Wọn ò tí ì fẹ́ màmá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
إذا وافيت قبره أنت فيه
Ló bá kò jẹ́.
تقيم به إلى يوم الحساب.
Ó kò gbẹ́ fún bàbá rẹ̀.
Àbí? Ọmọ tiẹ̀ náà wá fún nígbẹ̀mú.
Fún nígbẹ̀mú.
Gbogbo àbá ìdíyà ni wọ́n ti mọ̀ tán, àmọ́ ìlẹ̀ dá ọkọ̀ ọbẹ̀ àwọn ẹ̀fẹ̀ bá ti yẹn jẹ́. Ará àgọ́ àbà àwọn akógi tiẹ̀ mú. Ó ní ẹ̀ má nà á.
Ẹ má nà á.
Ó lẹ́sàn-án lókè.
Ẹ̀sán lókè.
Bàbá tó bí ń sẹ̀wọ̀n, àbá yìí ló ti fún bàbá nígbẹ̀mú.
Allahu akbar.
Nínú àbá yìí kan náà lọmọ náà tó wá fún un nígbẹ̀mú.
Ló ti fún nígbẹ̀mú.
Ẹ̀bọ́n ẹ̀bẹ̀ náà kéegun ó parẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí ṣe ló ń gbà.
Tí wọ́n tún tàtà tó kò.
Orí ẹnìkan lórí ibú tí pin.
Títí máa pín.
Gbogbo àtàwà ń bí àṣepẹ́ ni pé kò ní sọ́jọ́ alẹ́ mọ́. Bọ́jọ́ alẹ́ bá dé tá a lè lọ gbádà wo mọ́, ẹ̀sìn òde. Ẹ̀sán ó sì ké.
Ẹ̀sán òkè.
Bẹ́sẹ̀ bá sì ké.
Òkè.
Tẹ́wọ́ pé kékeré ní action. Wọ́n ní reaction àbí attack, counter attack.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá react sí yàn, ìmọ̀ ju action lọ.
Ní ìkan ó jù kan lọ.
Tọ́ba ní bàbá rẹ̀, yóò wà ní bàbá ńlá bàbá rẹ̀, yálà yà rẹ̀ ní kúre. Ọlọ́pàá ò lè mú ọ sí.
Bẹ́ẹ̀ni.
Attack, counter attack ni.
Tó béèrè náà fún ọ.
Tẹ́ ẹ bá lè wúlò tó mọ ọ lè lẹ àpáta mọ́ lórí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè sọ́sà lẹ̀ nǹkan mọ́ ìwọ náà lẹ̀ padà ní attack nu àti counter attack.
تفكر في مشيبك والمآب.
Èyí tí a bẹ lójú ẹgbẹ́ ní náà.
Naam.
Ẹ̀san bọ̀ o.
Ẹ̀san bọ̀.
Yóò wá korò, yóò dùn nítorí ọba ṣe ló di tàmí rẹ̀.
Allahu akbar.
Àbúkẹ́sọ̀ ní ké Ọlọ́run lè forí ẹ̀ṣẹ̀ jèèyàn, kò ní forí ẹ̀san jẹ.
Allah.
Ẹ̀yin tẹ́ ń pàtó bá gbọdọ̀ tẹ̀ di ó tóru.
Ẹ̀jẹ̀ ó Ẹ̀san òkè.
Ẹ̀san òkè.
Wọ́n retí ẹ̀san.
Bàbá rẹ wá lè wá ti kú tán kí wọ́n wá máa salẹ̀ káàkiri ayé.
Sálẹ̀.
Ní tí bàbá rẹ ṣe lọ jẹun.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀n bẹ́ẹ̀ àgbọ̀n pa gbogbo òkú tẹ́ máa sọ ẹran mọ́ ó kàn gbẹ ni. Kí ló dé lágbolé kọ̀ọ̀kan wá dàbí ahoro? Kò sí ilé tọmọ wẹrẹ pọ̀ mọ́, ẹ̀yin náà òjò ọmọ yẹn wá gbolé mọ́. Ẹni wọn ó pa àwọn tánìyá rẹ pa.
Àbí?
Ọmọ agbolé fún fúnra wọn lóyún lẹ̀. Wọn ò kún wọn ojú orí kún mọ́ra wọn. Oyún ti dé wọn làwọn ò ní sẹ́, wọ́n yá lé èkó padà. Ọmọ làlátà. Irú ọmọ wo là á pè yín? Ǹjẹ́ ẹbẹ̀ náà tẹ́ ẹ ṣe yìí kọ́ ọmọ yóò ṣe fún yín padà?
Allah.
Kódà ọ bẹ́ẹ̀ ti dá gínà sílé bàbá yín. Tẹ́yìn náà bá lọ àbí tẹ́ bá wà láyé kọ́ ọmọ yín má lè júwèé pé bàbá tèmi náà nì. Ẹ mú kanu méjèèjì.
Ọmọ kanu méjèèjì.
Tí wọ́n máa ń ṣèyàwó jọ nǹkan, àwọn ọlọ́mọ só tẹ̀lé síwájú dàbá ẹ̀.
Wọ́n tẹ̀ ní.
Àwọn ọlọ́mọkùnrin lé wọ́n máa gbégbá ká, àgbàlagbà ló máa ha oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Tinú wọn máa dùn, kò sí àjọjẹ mọ́, kò sí àjọṣe mọ́, kò jí ó sàlùbáríkà mọ́.
Allahu akbar.
ودفنك بعد عزك في التراب.
Ẹ̀kejì wàlúmọ̀ á ẹ̀jẹ̀ ara ti ibi tá a sẹ̀rí padà sí o.
Sẹ́rí padà sí.
Bí èèyàn bá kú tán kò dàbí ayé o.
Ní dàbí ayé. Dàbí ayé.
Àwọn tá àti ẹ̀kú ìtọ́nà kan mú wa ní kó tó dáa padà. A Kò jọra wọn o. Ẹni tí nǹkan bá ṣe rí kó má dá sọ́rọ̀ ayé o. Wọn ò pa ọ́ rí kó tó jí padà. Wọn ò là ọ́ lọ́bẹ̀ lẹ́yìn pé dé bàrà àdí.
Ojú bàrá àdé.
Àwọn pé kò sí nǹkan kan, kí ló ṣe ọ́ rí?
Kí ló ṣe ọ́?
Ọmọ ẹ̀yọ̀ ni ìjábúrò ṣe ọ́ wò.
Bẹ́ẹ̀ni.
Gbà lọ́mọ pé nǹkan bẹ láyé.
Allahu Akbar.
ودفنك بعد عزك في التراب.
Ẹ rántí ìgbà tí wọ́n dá padà sínú sàárè.
Ó dára padà sínú sàárè.
Ẹja yóò tòrò.
Ẹbí ká yóò tóró.
Aṣọ kan aṣọ inú kanú mọ́.
Inú òkanú mọ́.
Wọ́n para ẹjọ́ lẹ́lẹ́bọ níbi tí wọ́n ní àmánà dé. Tí a bá kó soso ojú ọ̀nà báyìí, ẹnìkan ò ní kó tí kódà bó lóṣù kan yóò yà ara síbẹ̀.
Yóò yára síbẹ̀ ni.
Ebi àlọ́ ayédè lónìí.
Ìgbàlódé lè ní.
A sì sọ́ra yín gbogbo ẹ̀yọ́ máa gbolé tẹ̀fí ní rẹ́ǹtì fáwọn ọ̀rẹ́ kíran àní ń jà wá lólè.
Ọ̀nà ń jà wá lólè.
Gbogbo agbolé nísìn ọmọ yóò gbé bẹ́ẹ̀ mọ́.
Àwọn yóò gbé
Àwọn ọ̀rẹ́ kíran ìrántí ń gun ọ̀kadà àwọn olè ní dákọ̀ wọn ẹ ti mọ̀ wọ́n.
Àwọn olè.
Èmi ò mọ tẹ́ gbélé fún.
Tẹ gbélé fún.
Tẹ́ gbélé fún ọmọ rádaràda ẹnìkan náà wọ́n ti lé 50 ní ọmọ sunlé. Gbogbo ìyàwó yín tẹ̀gbẹ́ lámàgé àní ẹlẹ́yìn fún tẹ́tẹ́ mọ̀. Ẹ tó jẹ́ ọ̀rọ̀ wọn ìbò mọ́ kọ̀ ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ kí wọn rádaràda.
Bẹ́ẹ̀ni.
Èyí lọ gbà náà wọn.
Èyí lọ gbà.
Wọn ò sì lẹ́bi ẹ̀yin tẹ́ ẹni nǹkan ò lo nǹkan yín. Ọmọ ọlọ́mọ náà kí ó jèrè òbí yín. Tí wọ́n ń gbọ́.
Ọkọ̀ ọkọ̀ mọ̀ lọ.
Èló ni ẹ san lóṣù? Èló ni lọ́dún? Gbogbo ìyàwó yín bàbá kiri lọ́tọ́ wa kì í mọ́lẹ̀. Àwọn tí wọ́n lóògùn lọ́wọ́. Obìnrin ọ̀bá sì lójú kòkòrò. Kò sí ìrántí wọn ò lè fẹ́.
Ìwádìí.
Bá ti ń fún wa ní nǹkan tí ń fún wa. Tí sì ń nà wọ́n ní fàtọ́ jẹ.
إذا وافيت قبرا أنت فيه.
Nígbà tí báyé bàjẹ́, tí ìbá fẹ́ràn kí ìrànlọ́pàá níjọ yẹ̀yẹ́ ní ó pàyà rẹ̀.
Allah.
Wọ́n mọ̀ owó lè yà rẹ̀ nígbà àsọ̀ọ́sẹ̀ orí ikú tó bá. Èèyàn.
Èèyàn tán lọ́fà. Rẹ́sà gbáko.
Wọ́n máa ṣépè ní ìyá rẹ̀.
Wọ́n sí pèlè yẹ.
Òun náà ní ilé náà ní ọlọ́kọ̀ sùn. Torí wọ́n máa wọlé lórí. Gbogbo ọmọ yín lọ́kọ. Kí ló sẹ́kì lè tọ́ kú wákẹ́? Ta ló pè ọ́? O gbọ́dọ̀ pa má ti fi parí wá sí. Bọ́ tọwọ́ rẹ̀ bọ́ ní tó bá wọ̀ tí. Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ lé mi.
Ó wọ́n sẹ́ńdà.
Ẹ jẹ́ chẹ́ẹ̀kì ọmọ wa. Gbogbo ìmọ̀ tó sọ fún lónìí. Tó bá dọjú alẹ́, gbàtí màámi tíyàwó wà nílé alápẹ̀ẹ́. Àgbẹ̀ sí ìyá ìyá wa jòkó síbẹ̀.
إذا وافيت
Láti bí ni màámi ó ti dáná ní alápẹ̀. Èyí ò ní ṣètàn. Àbúrò wọn náà wà láti dá àti gbowó torí ìyá wọn dàgbà ó sáré òkú. Gbogbo ọmọ tẹ́ ẹ fi tàbá síbi ìrankíran ẹ̀ bò ní wọ́n ti rántí fún àní ìyá mọ́. Ẹ rántí pé dàgbà tó di wàá ràn mí nítọ̀ wàá ràn mí nígbẹ̀. Ọmọ ọlọ́mọ òsì tó tọ́jú yín lọ́jọ́ alẹ́ yóò forí yín gbá gànà. Nbí ojú kòkòrò. Kí ni ẹ fún wa? Ọwọ́ bí ọmọ lórí bíi méje lóbi wàá sì tó lè tó fẹ́ ọ̀fà. Tí wọ́n lè sáré pé ìyá rẹ̀ máa yọ̀wọ̀ ń bì lọ́wọ́ àgbo tí ó dàtọ̀ yìí ọkọ tó kú àgbàtà lọ mú ọ lẹ́yìn ojú rin. Ọ̀wá lásùlé pẹ̀lú ọmọ tó bí. Tí wọ́n ń gbà bí wọ́n dáhùn. Ẹ nílé dáhùn. Ń lọ sọ tèmi fún yín. Kálukú ti mọ tara rẹ nísìn. Tó o bá lè sọ jáde lókù. Tọ́lá ẹ wá pé ìyàwó ọmọ tọ́jú yín tí ẹ tọ́jú ìyá tó bí ẹ. Àbọ̀mọ̀ sí kọ́ àti ìyàwó òjèrè ìyá kó jèrè. Ṣé ẹ tọ́ jèrè nù? Tí wọn náà tọ́jú ìyá kan tiẹ̀. Tẹ́ ẹ sọ fún ọmọ ìyàwó ọmọ òtọ́jú yín, ìyá ọkọ sí ń jèrè yín. Àsìkò tí ìyá kọ́ tó gbogbo ẹkùn mi ẹbẹ sùn.
Tí yóò kún yẹn tẹ́tọ́ lọ pè ya kọ pé màá mi ẹ wá bá mo tó bó ní kakọ ó ti lọ níbi táwọn àti kojú dé ìyàkọ ló tún kún yẹn fún ọ. Tó ta ni màmá yẹn tí ìró àmàlà ni ẹran kéré fa mọ́mí ọbẹ̀ ń ta ẹ̀tì ẹ̀kọ́ bẹ̀ẹ́ sè ẹ̀sìn lẹ́ fẹ́ jèrè. Sí bàbá Ọlọ́run bá sì lè tọ́jú yín ṣèbí tẹ́ ẹ bí ó sì ní wò yín níran kẹsẹ̀ sí. Gbọ́ni ìyàwó ọlọ́kùn sí láyé máa lónìí àbí bí ẹ̀ ń lọ́pọ̀ máa bẹ̀rẹ̀ yídó. Sẹ́yìn tó ń pè ní bẹ̀rẹ̀ yídó. Òun náà pè ní micro mini nísìn. Tí ẹ bá wọ sọ tó fò ní tó bẹ̀rẹ̀ yídó tó bá ti bẹ̀rẹ̀ ẹ máa wo nǹkan tó ṣe kí ni.
Lẹ́yìn.
Lọ́dún pàṣọ ní bẹ̀rẹ̀ yídó.
إذا وافيت قبره أنت فيه
Gọ̀mẹ́rù pé tó ń ta sí ìlú kó sọ ọmọ yìí o.
تقيم به إلى يوم الحساب.
Eyín ti dúró bẹ́ẹ̀. Gbogbo ọkùnrin tó wà bí wà sí tìǹ. Ẹ̀yin múlé lọ́fún àkàn ni o. Àwọn ní òmùlé lọ́fún yín. Ẹ̀fì bínú ba nǹkan jẹ́ kò sọ́mọkùnrin tó sílé àbùkù ọmọ kéékèèké. Tẹ́ ẹ̀ tó bí yín bá pa yín, bolẹ̀ yín ó ti dàgbà. Tí wọ́n máa jà níjọ́ náà ń jà wọ́n parí ẹ̀ pẹ̀lú ìfẹ́ ni. Ẹ̀yin sì wá jà ẹ̀ parí ẹ̀ ń fọmọ yín kì í. Ẹ̀ ń fọmọ yín kì í. Bẹ́ẹ̀ tí olólè máa tó bí yín, talúkù tí òròlé mẹ́yìn kó ọmọ ya wèrè tán, àwọn tí ya wèrè tó sì. Tó bá rí bẹ́ẹ̀, àti pé kò sáròlé tẹ́ ẹ bá lọ́nà.
Allah.
Ojú ayé yín lẹ ti bẹ̀yìn jẹ́ pẹ̀lú kátàlí oògùn àìdámúnúkú oògùn èmi má tẹ àgbàmọ́lẹ̀ tó o bá sẹ̀ kó tó dalẹ́ ní ya yóò sọkún rẹ̀ má da ilá sojú alátùpàdé gbónú ẹ̀ ṣe kóra òwe fúnfàgbàlagbà òsì ìtumọ̀ rẹ̀ pé yóò kú lójú òbí rẹ̀ sojú alátùpà eponú ẹ̀ ṣe kóra owó àwọn kan ìkàn wẹ̀wù ẹ̀jẹ̀ ọmọ rẹ̀ ó bá wọ́n bí ẹ̀jẹ̀
Allah. Subhanallah.
kì í bá tì. Gbogbo ogun burúkú tẹ kọjá ẹjọ́ lọ dà á lẹ̀kẹ́ lọ dìmọ́ náà kọ́ ọmọ yín ó yàn. Gbogbo ẹni tí ò bá ti rọ́ ọmọ náwó sí kómìnì kọjú alẹ́ òde ò kọjú alẹ́ bá di ọ̀sẹ̀ sí. Torí ọmọ ni ó gbé ọ nígbà ọmọ ni ó pààrọ̀ bẹ́ẹ̀ jẹ́ tó bá tọ̀ sí ọmọ ni ó tún yàrá rẹ kùn ọmọ ilẹ̀ tí wọ́n dé èèyàn yìí ọjọ́ alẹ́ dà. Kápẹ́ níbi tí ọmọ ti yàn ọmọ kálukú ó ti rẹ̀ ràn fún nísìnyí. Nígbà tágbára ò ká mọ́ ọmọ méjì àrà kan sótán gbogbo ọmọ náà ń sunkún náà ń sunkún níbi táyìn òbí wọn ti ń jà tínú yìí ò kanú àlùbáríkà náà sí fọmọ mọ́. Agbọ́nà wò lè ti ṣàdúrà mọ́ lónìí. Àfẹ́pè àfẹ́pè àfẹ́pè. Ẹ dákun ẹ̀yin ìkókò tí ń gbà ní àgùntàn ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́tò adébádé ẹ jẹ̀ka ògùn tẹ́ fi lè dá tèèyàn rú ẹ bá ti fọ́ ọmọ yín kó fi láti bàríkà. Ẹ̀yin ìkókò mo tó tún sọ tẹ́ ń gbà àárín àgùntàn tẹ́ ẹ máa sọ̀rọ̀ mú sálẹ̀nù wá pèlè ọ́nẹ́sì ló wà lọ yín ó kú bẹ́ẹ̀ sì pàdé Ọlọ́run. Ìbádàkọ́lọ́ rúdà Sátàn gbogbo mọ́dà yìí là kọ́ kó sábẹ́ bẹ́ẹ̀dì oríire jẹ́ ló ti dà yìí là. Kọ̀mọ́ má lè yọwọ́ pé àsọdún yín ní ìbá mi. Bẹ́ẹ̀ bá ti dé ní 80 tí yóò máa jẹ́ wọn mọ́ kó juwọ́ sáyé. Ọlọ́run ṣe báwọn 80 ogún mẹ́rin. Ọlọ́run ṣe báwọn Ọlọ́run láàrin yín ni ẹ fura sí èmi sọ bá a ká. Níbi kẹsẹ̀ ra yín ọ̀rọ̀ tí ò tọrọ ilé ìwé rẹ̀ ó wọnú lẹ̀ bá ládùúgbò lé fa lágbólé omi ìwé rẹ̀ wá sàn kanra wọn. Àwọn òbí tó kọ́lé kanra wọn sórí wọn gọ̀ ni. Ọmọ ṣèbẹ́ rómi ìwé ń jọ ṣèbí wọn takò. Ọmọ ṣẹ̀ṣì lọ dì omi ìwé rẹ̀ ń sàn kọjá wáyé táwọn bá mi. Ẹ dalẹ̀. Ń dọ́tà alájà kú fẹ́ kọ́lé. Wọ́n fẹ́ kọ́ àwọn àtìmọ́ Mùsùlùmí ti wà lọ́rùn àwọn sojú tèmi. Wọn lọ́dọ̀ bàbá ń jọ náà. Alájà kú wa ní àwọn ẹni wọn ta kété ilé àwọn fẹ́ ṣe stẹ́ẹ̀pù sí a. Bàbá wa ní ká wọ́n sì ṣe bí ọmọ àlè.
Fẹnu rẹ fẹnu lé rẹ sọ tèmi. Ó ní òjò sí káàpù níbi dẹ́kìn wa. Ẹnì pé ó sókùtù àbí. Fẹnu lé rẹ sọ tèmi. Máa gba bí step case tèmi wọnú lé tiẹ̀ bá náà. Ẹnì pé papọ̀ ẹnì wọ́n ẹnì pé papọ̀ ni. Bàbá ní bọ́ kí lẹ̀ kọ́ kí ni kí n sọ fún bàbá rẹ tí bá pàdé ẹ lọ́rùn. Ọbẹ̀ yà ni. Fẹnu lé rẹ sọ tèmi. Ẹ wá máa ti bí àga tèmi bọ́ sínú ilé yín lókè. Ibẹ̀ náà sì dá ń gbà wọ̀. Ẹ sọ fún mi, ẹ wò fẹ́ tara àjọ ní. Ọmọ tó bá lọ́jà kú pé yọ ń dò rẹ síbi wíńdò tèmi. Mo lè fẹ́ kú ọkọ̀ kò nídìí kí n jáde nǹkan ní wá àwé ọmọ nǹkan tí ń sọ lójú ẹsẹ̀. Èmi tí ń gbé dalẹ̀ lẹ́yìn tí mo lọ kí mo dé gbogbo nǹkan ló sojú mi.
خلقت من التراب فصرت حيا.
Wọ́n ní lára ẹni tí ò ní dáa fún rárá. Lẹ́yìn tó wà lágboolé tó dí ọ̀nà tí ò ní mú bọ́ sílé kejì. Tó ní ilé bàbá tèmi ni ẹ má gun ọ̀kadà wọlé, ẹ má gun mọ́tò kọjá ń bì. Wọ́n ní yóò máa wá àlùbáríkà ni kò ní ní.
وعلمت لي.
Gbogbo orí ikú tẹ kọ́ nílẹ̀ rẹ kọ́kọ́ bẹ́ẹ̀. Èmi ló bí ká súpọ́ nílẹ̀ Yorùbá níjọ́. Pé ẹ̀gbọ́n ó ti wá kó àbúrò ó dàgbà díẹ̀ kò tí ì dàgbà wọ́ fẹ́. Wọn ò fẹ́ kí ni ó túká ni. Àbí wọn ò dàbí lónìí. Gbàtí bàbá Bọ́lá lì lọ, sani ma mú sẹ́ni fẹ́ yàwó wọn. Sẹ́bẹ̀ náà fẹ́ yàwó bàtà ń sí.
وعلمت الفصاحة بالخطاب.
Bàbá Alájì Usmanu sì lọ, Alájà kú fẹ́ yàwó wọn kẹ. Bàbá bẹ̀rẹ̀ fọ́nà sọ lọ, bàbá Usmanu fẹ́ yàwó wọn. Àbọ̀ nǹkan bí rántí ni.
وعودت إلى التراب فصرت فيه.
Àwa skátà kan lónìí, ẹ̀gbọ́n òjèrè àbúrò, àbúrò òjèrè ẹ̀gbọ́n, nǹkan wa fọ́nká. Àwọ̀ ẹ̀yìn wò kátọ́jú ọ̀tara ní láàrin wa. Nígbà tó bá yíwọ́ fún wọn náà kó lọ́ọ́rọ̀ mọ́ bí àdán. Àbí bẹ́ẹ̀ bá fẹ́ ṣèyàwó níjọ́, ẹ̀gbọ́n ní òjòkó láàyè bàbá ìyàwó. Ṣé bẹ́ẹ̀ kọ́? Tẹ́gbọ́n náà bá fẹ́ sin mọ́ ẹ̀yà àbúrò mi ẹ̀ jòkó, alẹ́ mi kí n sin mọ́ lónìí o. Àwọn bàbá ọmọ ní ẹ̀ jòkó yìí. Ṣé bẹ́ẹ̀ kọ́? Tá a ṣe mọ́ lónìí, kódà tá a bá níjọ́ ó tún ti yàtọ̀ níṣẹ́ ní kiri. Ìran kan ó kọ̀ọ̀kan láàmú jẹ́ Muhyiddin Hussein, Samsudeen Hussein, Abdulrahman Hussein, Kamaludin Hussein. Nísìnyí ayé bàjẹ́, olúkálùkù ó kọ́ ni lọ́mọ rẹ̀ ń jẹ́. Kò sóòkọ̀ ọ̀ràn mọ́ tó pa á pọ̀. Ẹ̀sìkátà rẹ̀ ẹ wá ní yóò da ẹ jẹ́ lọ kú dànù kò lè dá fún yín. Torí táwọn bàbá yín fi lọ́nà ẹ̀ ti parẹ́, kálùbá yín kò parẹ́ lókun. Àwọn ọmọ táwọn náà tó wá bí kò sẹ́ni náà tó ń jẹ́ bìsì. Bàbá àgbà tí ní jọ́sẹ̀ ní kò sí gbogbo ọmọ mi kò sẹ́ni náà jẹ́ kó máa tẹ kò sẹ́ni. Wọn wọ́n fẹ́ pé ìran yìí kò sẹ́ni ní sekínì. Bẹ́ẹ̀ la tí wọ́n jẹ dòní sẹ́bẹ̀ kọ́. Bẹ́ẹ̀ la owó la bí wọ́n jẹ wọn tó parẹ́. Bẹ́ẹ̀ ni àwọn ìmáàmù sọ́ọ́lì kò parẹ́. Ẹ̀rọ wòran kọ̀ọ̀kan nísìn ẹ máa gbọ́ kinní kan ó kọ bàbá rẹ̀. Táwọn bá ní bàbá kan ló bí àwọn ayé ò jiyàn tó pa ayé pọ̀ ẹ̀ ti túká. Ọmọ yóò wá mọ̀ pé bàbá kan ló bí ọmọ. Torúkálùkù ojú ọkọ̀ fádà rẹ̀ ẹ̀ mọ̀ gbọ́dọ̀ tí ò dá. Wọ́n náà jókòó fádà rẹ̀ kí n jókòó fádà kò wá sókò bàbá bàbá mọ́. Wọ́n tó dé sàmọ́nà wà níbi ọkọ̀ mi. Tẹ́lẹ̀ ǹjẹ́ ọkọ̀ Alájì Muyideen Hussein nìkan ní jẹ́. Gbàtà wọn á tètè kú, wọn á fẹ́ kó kọ́ wọn pẹ́ láyé. Wọ́n jẹ́ Muyideen Salman Hussein. Nígbà tí wọ́n kú tán, mo tó jẹ́ Hussein ni mo tó jẹ́ Salman. Wọ́n gbọ́ àbí wọn dáhùn. Kálukú ọmọ mi sínú ní ìtọ́jú ọmọ mi jẹ́ ti túnra yín. Ó kọ tó so nǹkan pọ̀ ẹ ti fọn ká kó lọ àlùbáríkà ó ti wá kárí.
Ẹ lọ ṣe changing of name fún ọmọ yín. Kó padà sí ọkọ̀ kíni? Ó kọ̀ ilẹ̀ tí wọ́n mọ̀, ó kọ̀ ọ̀ràn bàbá náà yín. Yunus ni wọ́n jẹ́. Kí ló máa ń jẹ́? Ṣé Mùsùlùmí ní jẹ́? Yunus náà kì í jẹ́ ni. Ọ̀nà àbọ̀ àkókò kọ́ wa bá rẹ̀ parẹ́. Àbí ọ̀sùn tó jẹ́ Ìlọ̀rí. Ìlọ̀rí Mùsùlùmí. Ó kọ bàbá rẹ̀ ní Ìlọ̀rí. Àṣetẹ̀bádé tí bàbá rẹ̀ nù.